TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kan, ẹ pé kó ṣayé re, torí ìwògbè láyé kò gbọ́dọ̀ fọ́. Ẹni ayé kan kọ́, ẹ pé kóun náà kó ṣayé re, torí ilẹ̀kẹ̀ láyé kò gbọ́dọ̀ já. Ẹni ayé kan kọ́, ẹ pé kóun náà tún ṣayé re, torí ògiri àlàpà láyé kò gbọ́dọ̀ wó. Èyí gan ló wá ń padà wá ní dífá fáwọn tó wà lókè lókè lórílẹ̀‐èdè Nàìjíríà kó tètè ṣe ohun tó yẹ kó ṣe lọ́nà tó tọ́, kí nǹkan kó má bàa bàjẹ́ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé díẹ̀ díẹ̀ ọ̀rọ̀, díẹ̀ díẹ̀ gbólóhùn, ó yẹ kó mọ́gbọ́n wá, kó sì mú ìtumọ̀ wá sétí àwọn tó jẹ́ àgbààgbà nílẹ̀ yìí. Ẹ wò, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ẹ kú mọ̀ wípé lójoojúmọ́ báyìí, ètò wa tá máa mú wá fún yín ló máa ní ṣe pẹ̀lú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ mọ̀ wípé abala àkọ́kọ́ gan la ti máa mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn wá fún yín. Ẹlẹ́ẹ̀kejì kan mẹ́, ibẹ̀ gan la ti mú àwọn ìròyìn wá fún yín kà lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta ló ní ṣe pẹ̀lú àyájọ́ òní nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀ ńkọ́, ohun gan ló ní ṣe pẹ̀lú yìnyín àwọn ìròyìn èyí tó ti wà níta ń bí pẹ̀lú yín láàárọ̀ tòní. Ó yá, tẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, lórí ti Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí láàárọ̀ tòní, ká bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó kàn láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló ti wà ń bí láàárọ̀ yìí lóní dìbà, bẹ́ẹ̀ sì rí tọ́nà ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kà á fún yín lẹ́sẹsẹ. Ó yá, àkọ́kọ́ ròyìn èyí tó bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fọhùn síta báyìí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n nílò owó náírà èyí tó pọ̀ púpọ̀ púpọ̀ níye. Ẹ tètè pèsè owó náírà fáwọn ọmọ Nàìjíríà o. Igbákejì ààrẹ nílẹ̀ yìí, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló bẹ̀rẹ̀ sí ní fọhùn lóde síta bẹ́ẹ̀ lónìí o. Ìmí tó ń bẹ́ ń bí bákan náà, èyí tó ń pe ọmọye sípò ààrẹ lábẹ́ òṣèlú APC ti pé ẹ wò ó, àwọn ìka ènìyàn kan, àwọn kan lọ̀rọ̀ sí ẹ̀dá kan ni wọ́n máa ṣàdédé ń bẹ̀rẹ̀ sí ní kówó sápò tó kọ̀ láti kówó ọ̀hún sóde fáwọn èèyàn kó lè máa láǹfààní àtìrìnà. Kódà àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan gan mà ní gan lọ́tún bẹ̀rẹ̀ sí ní rí pé wọ́n ò tepo nílẹ̀ yìí kí wọ́n lè fi ìjọba fìdí ẹ́ sórí ipò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ló wí bẹ́ẹ̀, ó pé àwọn kan fẹ́ fi ìjọba fìdí ẹ́ sípò, torí ìdí ẹ̀ gan rèé tí wọ́n fi padà fi owó náírà síta o. Ìmíì tó ń bẹ́ ń bí bákan náà tó ń pe ẹ bèrè lọ́wọ́ Màlámì ibi tí pẹtiró èyí tó máa tó 48 bárẹ̀lì tó gbà lọ. Wọ́n pé epo lórí Nàìjíríà èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá nílẹ̀ yìí tí wọ́n mọbi tí epo ọ̀hún wà, ibi tó ṣàdédé rìn lọ. Wọ́n pé ẹ bèrè lọ́wọ́ Màlámì, ìyẹn agbẹjọ́rò àgbà lórí Nàìjíríà. Àwọn ọlọ́pàá ló wí bẹ́ẹ̀ fún àwọn ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí Nàìjíríà. Ó yá, ló ní pápápá, wọ́n pé àjọ ASUU, wọ́n pé àwọn ṣetán láti jókòó ṣe ìpàdé pọ̀ lórí owó oṣù 8 èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń jà wọ́n tí kò ṣe pé ó ti ń gbó bọ̀ báyìí.
Ìmíì tún bẹ́ẹ̀ ń bí bákan náà tó ń pé wàhálà rògbòdìyàn ó bẹ́lẹ̀ ní ìlú Warri. Wọ́n pé àwọn ọ̀dọ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ o. Wọ́n pé ẹ wò ó, ẹgbẹ̀rún ọ̀tẹ̀ màrè àti ìkó mi kò ńlẹ̀. Wọ́n pé ìmíì tuntun wáyé o. Ẹ wá gbọ́, àwọn ẹgbẹ́ kan sọ pé àwọn ṣetán láti bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ epo tòun ti nǹkan míì èyí tó ń ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà pátápátá ni yóò mì tìtì tìtì. Ìmíì tó wà ń bí bákan náà èyí tó ń pariwo kẹtàntàn wípé ẹ wá wo àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí ní gbẹ́ní lọ sẹ́nu ATM ní orílẹ̀-èdè Nàìjíríà, lọ́ọ̀rẹ́ sùn láwọn báǹkì báǹkì níbẹ̀ o, kó lè tètè rówó gbà o. Ẹ wá gbọ́, wọ́n pé ní ìpínlẹ̀ Katsina, àwọn tí ó jẹ́ agbébọn bẹ̀ wọ́n ya wọ ìlú náà, wọ́n pa ó kéré jù 50 fìjìláńtẹ́ lágbègbè náà. Bákan náà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n pé àṣírí arákùnrin kan tuntun èyí tó ṣàdédé sọná sí ìyàwó rẹ̀ látàrí bí ìyẹn ti ṣe kọ̀ àti dáná fún bẹ́ẹ̀ o. Ẹ wò ó, àwọn òròyìn yìí pẹ̀lú àwọn míì la ṣetán láti mú kà sí yín létí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ṣì wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun, èyí tí ó gbóyìn mọ̀ sí Bàbá Yòókẹ́yòkẹ́ o. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn èyí tó bẹ́ńbí láàárọ̀ yìí lẹ́sẹsẹ. Ó yá, àkọ́kọ́ èyí tó wà ń bí láàárọ̀ yìí ló ń pé ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí ké tantan wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n nílò owó náírà lọ́nà tó pọ̀ o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ń padà sọ̀rọ̀ náà léde lánàá lánàá lólùwà Àbújá wípé ń báwọn ọmọ Nàìjíríà ò ti ṣe láǹfààní sówó náírà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ síta yìí, ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà ó ń kàn ń lóminú lọ́nà tó pọ̀ o. Ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń sọ yìí wípé owó èyí táwọn ọmọ Nàìjíríà náà nílò òun ni láti tètè máa fi sanwó ọkọ̀ èyí tó bá ń gbé láti ibì kan síbì kan o. Ó pé kódà owó oúnjẹ èyí tó bá fẹ́ fi ra ení àti èjì tó bá fẹ́ jẹ̀ sínú. Ó pé ẹ̀gbọ́, ǹjẹ́ wọn ọmọ Nàìjíríà tìbí wọn yóò sanwó fún kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù èyí tó bá gbé, kódà wọn yóò tún sanwó fún ọwọ́ àwọn tó bá ti lọ oúnjẹ ní ìgbà tó bá lè jẹun ní kàtíìnì. Ó pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló tún nílò owó láti ra káàdì sórí fóònù wọn kó lè láǹfààní àti pa àwọn èèyàn níbẹ̀ o. Ó pé ẹ̀ẹ́dúgbọ́ òun mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà yóò nílò owó láti kó fún àwọn ọmọ kéékèèké wọn èyí tí wọ́n wọ́n lọ sílé ìwé kó lè rówó ọ̀hún fi jẹun ní ilé ẹ̀kọ́. Ó pé kí làwa ń bá ká lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀wó síta, ẹ fáwọn ọmọ Nàìjíríà lówó náírà kó lè rí nǹkan ná lórí Nàìjíríà o. Ẹ wò ó, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó ti padà kí àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn. Ó pé lóòótọ́ lòún gbà Pé ẹ nílò owó náírà láti ná nílẹ̀ yìí, bó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ èyí tó jẹ́ ti ayélujára láti bẹ̀rẹ̀ sí ní máa ná owó lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ síbẹ̀síbẹ̀ kọ́kọ́ owó ọ̀hún síta káwọn ọmọ Nàìjíríà kó lè rí nǹkan náà o. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Ẹ kú mọ̀ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ mú ìròyìn ìwé ìròyìn Daily Post kà láàárọ̀ yìí kẹlẹ̀ láǹfààní láti jẹ gbádùn ìdílé o. Ìmí tuntun bẹ́ńbí bákan náà láàárọ̀ yìí ló ń pe ọmọye sípò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lánàá alánà ti padà wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó tú àṣírí ńláńlá kan, ó pé àwọn kan mà ní wọ́n máa fẹ́ fi ìjọba fìdí ẹ́ sórí ipò. Ìdí gan rèé tí wọ́n fi kọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ láti rí wípé ètò ìdìbò ọdún yìí ni ò wáyé, kódà láti rí wípé òun Bọ́lá Ahmed Tinubu lòun ò padà dépò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé Bọ́lá Ahmed Tinubu ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò lẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀, ní ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ó pe ẹ̀gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú mọ̀ pé wọn ò kì í ṣe ọmọ àlè. Ó pé ohun tó dà ń lójú gbangba wálíà òun ni pé ìran Yorùbá kì í ṣe ẹrú ẹnìkan kan. Kódà ó ti kan ilẹ̀ Yorùbá báyìí láti padà di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé àmọ́ àwọn ọ̀kan wá bẹ̀ sí máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti rí pé kò sépo lórí Nàìjíríà, kò sówó lórílẹ̀ Nàìjíríà, láti rí pé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ padà wá bínú pátápátá, ẹ̀yin ọmọ Yorùbá ẹ padà wá sọ kíní ọ̀hún dogun. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ má jà, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe ohun tó wù wọ́n. Ohun tó dà ń lójú gbangba wálé à òun ni pé káàdì ìdìbò alálòpẹ́ gangan òun la ó lò lórí Nàìjíríà láti tètè yọ ìjọba èyí tí ò ní ìtumọ̀ kúrò lórí ipò bẹ́ẹ̀ tóun yóò sì padà bọ́ síbẹ̀ o. Ó pé ẹ tún lọ fọkàn yín balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí wípé ohun tó dà ń lójú ni pé àwọn ìjọba èyí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń gbà á lérò láti fi ìjọba fìdí ẹ́ sórí ipò. Ìdígan rèé tẹ̀ fi répo rà, ìdígan rèé tẹ̀ fi rówó gbà. Ẹ wò ó, Bọ́lá Ahmed Tinubu ó sọ kùgbákùgbé ọ̀rọ̀, ó tú àṣírí ńlá, kódà ẹ̀rù bà wọn ọmọ Nàìjíríà pátápátá o. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí àbí ẹ fẹ́ mọ̀ bóyá òótọ́ ni, ẹ mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch èyí tó wà lóde o. Ó yá lóní pápápá, wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tí wọ́n wà tí a mọ̀ sí National Central Bureau, NCB, tá a tún mọ̀ sí International Criminal Police Organization, Interpol, ló ti bẹ̀rẹ̀ sí ní wí báyìí wípé ẹ wò ó, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, ẹ béèrè ọ̀rọ̀ lórí lọ́wọ́ ẹni tí a mọ̀ sí Malami lórí bí epo rọ̀bì lórílẹ̀ Nàìjíríà èyí tó tó bárẹ̀lì 48 níye ń bó ti ṣe rìn àbí ń bó ti ṣe fẹsẹ̀fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà kan tá a mọ̀ sí Garba Bàbá Umar ló ń padà wá ń wí bẹ́ẹ̀ o wípé ẹ béèrè lọ́wọ́ Abubakar Malami, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bí bárẹ̀lì epo tó tó mílíọ̀nù 48 níye ti ṣe rìn, tó sì jẹ́ pé owó rẹ̀ ó sì tó bílíọ̀nù 2.4 dọ́là níye lórí Nàìjíríà bí kinní ọ̀hún ti ṣe rìn lọ́dún 2014 o. A mọ̀ pé ṣẹ̀rí àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin náà ni wọ́n ṣàdédé pé ọ̀gá àgbà fún àjọ ti Interpol náà, ìyẹn Garba Bàbá Umar, wípé èé ṣe gan tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lé àwọn èyí tí wọ́n padà wá tú àṣírí wípé epo kan wà, ìyẹn epo rọ̀bì tó wọ́ rẹ̀ pọ̀ púpọ̀ níye tó sì tó bí bílíọ̀nù 2.4 náírà, ìyẹn epo rọ̀bì tí ó tó bárẹ̀lì 48 mílíọ̀nù níye. Wọ́n pé ẹ̀fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ gan rèé. Garba ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pe Sẹ́rí Malami gan ló gbéṣẹ́ fún àwọn pé káwọn bẹ̀rẹ̀ sí ní lé òǹtọ̀hún èyí tó tú àṣírí fún àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí wípé Malami ló kó epo lọ síbòmí o. Àmọ́ àwọn tó wá jẹ́ ọ̀gá àgbà Interpol náà, ó pe ẹ̀fẹ́ gbọ́, ẹ̀fẹ́ mọ̀, lábẹ́ òfin, òfin fàyè gbà káwọn bẹ̀rẹ̀ sí tú àṣírí bẹ́ẹ̀ sì rèé.
Káwọn mọ ohun tó ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà táwọn ti gbàwé pẹ̀lú òfin lọ́wọ́ Malami wípé kán bẹ̀rẹ̀ sí ní máa lé arákùnrin náà èyí tẹ́ pé ó ṣàdétú àṣírí náà. Wọ́n pé àmọ́ àwọn ṣàkíyèsí pé ń tọ̀hún ló ti padà tẹkọ̀ létí ròkè òkun. Ẹ wò ó, ẹ fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ epo èyí tó Ṣàdé sọnù lórí Nàìjíríà tí bárẹ̀lì rẹ̀ tó 48 mílíọ̀nù níye, tó rẹ̀ sì pọ̀ púpọ̀ tó tó bílíọ̀nù 2.4 dọ́là. Ẹ má bèrè lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá Interpol mọ́, ẹ bèrè lọ́wọ́ Abubakar Malami, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá, ìmíì tó ń bẹ́ ń bí bákan náà, èyí tó ń pe àjọ ASUU, wọ́n pé àwọn ṣetán báyìí láti jókòó ṣe ìpàdé pọ̀ lórí àìsanwó oṣù 8 èyí tí ìjọba àpapọ̀ lórí Nàìjíríà bí wọ́n ti jẹ wọ́n nílẹ̀ yìí. Mọ̀ pé ṣẹ́rí ikọ̀ èyí tí ń ṣèjọba fún ti àjọ ASUU lọ́pẹ́ àwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní jókòó ronú wòye ìgbésẹ̀ èyí tó kọ̀ ọ́. Wọ́n pé wọ́n sọ̀rọ̀ yìí jáde lọ́jọ́ Sátidé ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí gbèsè èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n kọ̀ láti san fún àjọ ASUU náà. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Emmanuel Òṣòdẹ̀kẹ́, ló ń padà wá ń sọ̀rọ̀ lórúkọ àjọ ASUU wípé ẹ̀gbọ́n ṣẹ̀rù bá ti dákẹ́ ni àti ìdákẹ́. Ṣẹ̀rí ìgbìmọ̀ ìṣèjọba ti àjọ ASUU, àwọn ṣetán láti jókòó padà ṣe ìpàdé pọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù 8 èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n kọ̀ láti san fún àwọn. Wọ́n pé lóòótọ́ làwọn gbé ìyanṣẹ́lódì tì sí ẹ̀gbẹ́ kan, kódà àwọn wípé àwọn yóò fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní ìgbà díẹ̀ láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ náà. Àmọ́ àwọn ṣe àkíyèsí pé ìjọba àpapọ̀ lórí Nàìjíríà wọn ò nífẹ̀ẹ́ sí àwọn tó jẹ́ òṣìṣẹ́, àgàgà àwọn tó jẹ́ olùkọ́ ní fáfitì fáfitì lórí Nàìjíríà. Kódà wọ́n ti kọ̀ báyìí láti wá nǹkan ṣe sí i. Ó ní pé ọ̀rọ̀ òhun èyí tí àwọn tó wá ń gbọ́, èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí fúnra wọn tó wá ń padà wá ń fẹnu wọn sọ gan ni wípé ẹ wò ó, àwọn ò ní sọ kọ́ fatia kọ́bọ̀ fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ náà, ìyẹn àjọ ASUU. Emmanuel Òṣòdẹ̀kẹ́ ní ìgbà tó wá ń tẹ̀wájú nínú gbólóhùn rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ akọ̀ròyìn, ó pé èyí gan ti padà ṣe àfihàn pé àwọn ṣetán láti padà jókòó pẹ̀lú àwọn tí ó jẹ́ olùkọ́ yòókù wípé ọ̀nà rèé táwọn yóò tọ̀. Ó láwọn ti bẹ̀rẹ̀ sí ní gbàgbé papọ̀ báyìí lọ́wọ́ àwọn ilé ẹ̀kọ́ kákàkiri, àgàgà láwọn ikọ̀ tí ASUU kákàkiri, láti tètè mọ ìgbésẹ̀ èyí tó kàn ó. Ẹ wò ó, a máa gbé ìgbésẹ̀, àní jókòó lásán, ó ń rúbọ̀ gbọ̀. Àjọ ASUU wọ́n pé àwọn ṣetán láti jókòó ṣe ìpàdé pọ̀ lórí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ àti sanwó oṣù 8 fún wọn bẹ́ẹ̀. Ó yá, ní ìpínlẹ̀ Delta, ẹja lohun tó wáyé ní ìpínlẹ̀ náà o. Wọ́n pè ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta, wàhálà mà sún bẹ́ẹ̀, kódà pẹ́pẹ́yẹ padà gbọ́mọpọ̀n ní ìlú tá à ń sọ yìí o. Wọ́n pe ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tòun ti ará ìlú lọ́ṣà dédé bọ́ta o lágbègbè Warri ní ìpínlẹ̀ Delta, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ń bẹ̀ lórí àìrí owó náírà gbà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pe àkọ́kọ́ wọ́n bẹ̀rẹ̀ láti báǹkì tá a mọ̀ sí UBA, ibẹ̀ gan ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, kò di pé wọ́n lọ sí báǹkì tí a mọ̀ sí Union Bank, kò di pé wọ́n wá pàtẹ́wájú lọ sí inú ọjà kan èyí tó wà ní ìlú Warri. Wọ́n pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sun táyà láwọn ọjà tí à ń sọ yìí. Kódà wàhálà ó tún bẹ́lẹ̀ láwọn agbègbè náà ní ìlú Warri o. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àtàgbààgbà lọ́ṣàdédé àwọn ojú náà wípé ẹ̀ ní kọjá, ẹnikẹ́ni ò lè lọ bí owó epo ó ti gàrà sókè, àwọn ò tún láǹfààní sówó náírà tuntun láti gbà jáde. Wọ́n pé gbogbo ìlú Warri lọ sí Sápẹ́lẹ́ gangan ni wọ́n padà dípa. Kódà ojú ọ̀nà tí a mọ̀ sí NPA Expressway lọ́tún padà jí òun náà pápá kan náà.
Wọ́n pe ṣẹ̀rí ojú náà èyí tó lọ sí Delta State Rainbow Television, wọ́n dí òun náà pa pátápátá. Bákan náà, ẹ wò ó, àwọn tó ń padà wá ń bàtà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ẹja èyí táwọn ń tà ó ti ń bàjẹ́, oúnjẹ èyí táwọn ń tà ó ti ń bàjẹ́, kò síná, kò sówó, kò sépo nílẹ̀ yìí, kódà nǹkan ń bàjẹ́ pátápátá. Orílẹ̀-èdè Nàìjíríà ńkọ́, ìbò ló ń lọ, ṣó ń dá sí nílẹ̀ yìí? Àwọn ará Delta wọ́n bínú pátápátá, wọ́n bọ́ta, wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Delta o. Ó yá, pápápá, ẹ já wọnú ìwé ìròyìn Vanguard lọ láàárọ̀ tòní, èyí tó ń pe ẹgbẹ́ kan èyí tí a mọ̀ sí Network of Civil Societies for Economic Sustainability, wọ́n ti padà wá ń sọ̀rọ̀ wípé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ìgbésẹ̀ táwọn ṣetán láti gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, àjọ NNPCL wọ́n ti kọ̀ láti dá àwọn ọmọ Nàìjíríà lóhùn képo lè wà lóní yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà tí a mọ̀ sí NCSES wọ́n padà wá kọ lẹ́tà sọ̀gá àgbà Mele Kolo Kyari wípé bàbá, ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsépo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́, ẹgbẹ́ náà látọwọ́ alága tó mú ti ọ̀gá pátápátá fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Mohammed A. Shuaibu, pẹ̀lú ẹlòmíì tá a tún mọ̀ sí Nwogugu Bright àtàwọn yòókù lọ́padà kọ̀wé sí ọ̀gá àgbà Kyari wípé bàbá, ẹ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsípo lórílẹ̀‐èdè Nàìjíríà. Epo ọ̀hún ọgógó, kódà àtúrẹ́pọ̀ ọ̀hún rà. Wọ́n ní pé àwọn fún bàbá lọ́jọ́ 2 péré, àmọ́ ní ìgbà tó di ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí gan ni ọjọ́ ọ̀hún padà forí ṣọpọ́n. Àmọ́ tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n kọ̀ láti wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsípo lórí Nàìjíríà, wọ́n wá pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹgbẹ́ òun bá ń kọ lẹ́tà káàkiri wípé ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ tètè máa gbáradì, ẹ tètè máa dìmọ́ra ogun. Ó yá, àṣetán láti bọ́ta lórílẹ̀ Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn èyí tó rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́dún 2020. Eré mànìyàn, àwọn ti ṣetán báyìí láti bọ́ta jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìyà gan ló fi ń jà àwọn èèyàn púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹ má jẹ́ kà á tán, ẹ má jẹ́ tẹ̀wájú mọ́ tó kí ní ọ̀hún gùn lágùnjù, tó pé ẹ kú mọ̀ mí wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ mú ìyókù kà nínú ìwé Guardian èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó yá, lóní pápápá, ẹja lọ sínú ìwé ìròyìn míì èyí tó ń pe ń bẹ bá bẹ̀rẹ̀ sí ní bọ́ta lọ́lọ́ báyìí lọ sáwọn báǹkì báǹkì. Wọ́n pé bó bá dọ̀wọ́ alẹ́ lẹ́nu àwọn ATM, ìyẹn máṣíìnì èyí tí ń pọ̀wọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ ó bẹ̀rẹ̀ sí ní àwọn ọmọ Nàìjíríà pẹ̀lẹ́ ẹni lọ́wọ́. Ẹlòmíì ti gbé bẹ́ẹ̀dì wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn sáwọn ẹnu máṣíìnì èyí tí ń pọ̀wó lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ní ìpínlẹ̀ Enugu tó ń ta àwọn ìpínlẹ̀ míì, àwọn ará ìlú náà ló ń dúró sí ẹnu máṣíìnì náà dago 2 òru. Wọ́n pé àwọn ẹlòmíì wọ́n ń sùn bẹ̀ dago 3. Wọ́n pé ẹnikẹ́ni èyí tó bá fẹ́ jí lọ́ọ̀rì gbowó lẹ́nu àwọn máṣíìnì èyí tó ń pọ̀wó lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń débẹ̀ láago 3 òru. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó ń padà ń débẹ̀ ni wọn ò tún láǹfààní láti gba ó kéré jù owó tí a mọ̀ sí 20,000 náírà lọ́jọ́ kan. Wọ́n pé èyí padà wá ń bá àwọn èèyàn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹnìkan tá a mọ̀ sí Ọ̀fọ́bùkì Moses tó ń padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó pé aago 4 òru lòun ti máa ń jí dé báǹkì, àmọ́ ní ìgbà tó ń bá máa débẹ̀, òun máa ti wà lórí 100 ó lé díẹ̀ sókè. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń gbé ẹni lọ sí báǹkì, wọ́n ń sun ẹnu ATM láti láǹfààní lọ́ọ̀rẹ́ gbowó nílẹ̀ wa Nàìjíríà. Nǹkan ti wá bàjẹ́ pátápátá, inú wa ń dùn, a sì ń yọ̀. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán táwọn ọmọ Nàìjíríà ti ń wọ́ fi ń sò sẹ́nu báǹkì, ẹnu ATM èyí tí ń pọ̀wó nílẹ̀ yìí.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ má bínú pé a ò láǹfààní láti mú fọ́nrán ọ̀hún wá fún yín, nǹkan kan pẹ̀lú míì ló wáyé, àmọ́ láìpẹ́ ẹ ó láǹfààní láti wo fọ́nrán ọ̀hún. Ẹ fọkàn balẹ̀. Ó yá, lóní pápápá, ẹ járe ìpínlẹ̀ tí a mọ̀ sí ìpínlẹ̀ Katsina, ìlú àbínibí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, níbi tí àwọn Fúlàní darandaran agbébọn bẹ̀ ti pa àwọn èèyàn, àwọn fìjìláńtẹ́ tí wọ́n mà tó 50 níye. Kódà wọ́n tún pa àwọn ará ìlú bíi méjì míì pẹ̀lú wọn. Ó yá, ẹ̀já bẹ́kẹ́sẹ́ sínú ìròyìn náà. Wọ́n pe ṣẹ́rí láti ọ̀sẹ̀ yìí èyí tí a wà yìí, lágbègbè kan tí a mọ̀ sí Kankara ní ìpínlẹ̀ Katsina, lánàá alánàá, ìyẹn ní ọjọ́ Thursday títí wọ Friday ní ìṣẹ̀lẹ̀ tí ń wáyé lágbègbè náà o. Wọ́n pé àwọn obìnrin èyí tó tó bíi 15 níye ló jẹ́ wípé wọ́n ti padà jí wọn gbé ní ìlú náà ní dèédé àkókò táwọn àtìláàwí tó wọ ìlú Kankara. Wọ́n pé èyí wáyé, kódà wọ́n tún jí màálù bíi 10 gbé lágbègbè náà. Ó yá, ẹ fẹ́ gbọ́ ṣẹ́rí àwọn ará ìlú bíi méjì míì èyí tó ń padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n pé ṣẹ́rí ní dédé aago 7 àárọ̀ làwọn àtìláàwí ṣàdé wọ ìlú. Kódà wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn tó jẹ́ ará ìlú pẹ̀lú ikọ̀ fìlàntẹ́jà. Wọ́n pé àkọ́kọ́ ń bá ìníkíní ọ̀hún ti ṣe wáyé. Wọ́n pé àwọn ará ìlú náà ni wọ́n ṣe àkíyèsí pé àwọn màálù wọn kan ló ti ṣàdédé sọnù lọ́ṣà bẹ̀rẹ̀ sí ní wá ní agbègbè náà. Àmọ́ ní ìgbà tó yá ni wọ́n kọlu àwọn agbésùmọ̀mí lọ́nà. Wọ́n pé àkókò yìí làwọn agbésùmọ̀mí náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn pẹ̀lú àwọn ikọ̀ fìlàntẹ́ náà pàtí àwọn ará ìlú. Wọ́n pé ó kéré jù 50 níye òkú tó jẹ́ tàwọn fìjìláńtẹ́ náà lọ́padà rí ń bẹ̀ o. Kódà àwọn ará ìlú bíi méjì míì làwọn náà tún padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Iléeṣẹ́ ọlọ́pàá yẹn SP Gambo Isa ti padà ń fìdí ẹ̀ múlẹ̀ pé ó kéré jù èèyàn bíi 41 ló ti padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń pe ní ìpínlẹ̀ Katsina, ìlú tí ààrẹ Muhammadu Buhari fúnra ẹ̀ ti ń wáyé, èèyàn tó tó bíi 52 ló padà dágbére fáyé ní agbègbè náà. Ọ̀yá, ẹ já lọ sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe arákùnrin kan tí a mọ̀ sí Azeez Hasan tí ó ju ọmọ ọdún 46 lọ ló ti ṣàdédé sọná sí aya rẹ̀, ìyẹn Ọláyínká Hasan, ní ìlú náà látàrí bí ó ti ṣe kọ̀ àti dáná fún bẹ́ẹ̀ o. Wọ́n pe ṣẹ̀rí arákùnrin yìí ní ìgbà tọ́wọ́ bá lọ́dọ̀ àwọn ọlọ́pàá ló jẹ́ wípé ó padà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé lóòótọ́ lòun hùwà náà. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ mà ní wọ́n ṣàdégbọ̀rọ̀ náà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá èyí tó wà ní ìlú Ìbògùn. Wọ́n pe ẹni tí ń ṣe bàbá ìyàwó ló lọ fẹjọ́ sùn ní ọjọ́ kẹwàá ní oṣù kẹwàá ọjọ́ 18 ọdún 2022 wípé ṣẹ̀rí ẹni tí a mọ̀ sí Ọláyínká ló ti ṣàdédé sọná sí ìyàwó rẹ̀. Ẹ̀ wá gbọ́ nínú ìròyìn náà lọ́pọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀ Abímbọ́lá Oyèyẹmí ló padà ń sọ̀rọ̀ wípé lóòótọ́ ni arákùnrin ọ̀hún ṣàdédé sá lọ lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n débẹ̀, àmọ́ wọ́n ní pé ó sá lọ sí orílẹ̀-èdè tá a mọ̀ síbẹ̀, ṣùgbọ́n gbà tọ́wọ́ padà wá ń bà á ló bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ wípé ẹ wò ó, ọjọ́ burúkú Èṣù gbomi mà lọ́jọ́ yìí. Ó pe ṣẹlẹ́jọ́ tóun sọ yìí, ebi ń pa òun púpọ̀ púpọ̀, òun sì wà nílé, àmọ́ òun bá bìyàwó ń pé aya mi ò sì jọ́ rèé bá ń dáná, àmọ́ ìyẹn kọ̀. Ó pé obìnrin náà nìyẹn ṣàdédé bẹ̀rẹ̀ sí ní fọṣọ láàkókò yìí o, àmọ́ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀ lòun bá sọná pẹ̀lú pẹtiró sí lára. Wọ́n pé ṣẹ́rí ọ̀gá ọlọ́pàá ń bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé aṣọ ta gangan arábìnrin òun fọ̀, ó pé tòun gan ni. Ẹ wò ó, arákùnrin yìí padà wọ gàù lẹ́yìn ìgbà tí ó lọ sọná sí ìyàwó rẹ̀ èyí tí ó ń gbìyànjú láti bá fọṣọ ń bẹ̀. Azeez Hasan tó ju ọmọ ọdún 46 ló padà wá fẹ̀sùn yìí kàn. Ó yá, apá abígan lámàrímọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkàwé fún yín lónìí sàn ẹjá lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, orí ètò wa Ojúmọ́ Láyọ̀ náà la ṣì wà báyìí. Sanni Sodiq Abiodun ló ṣì wà pẹ̀lú yín o. Ó yá, abala wo la wà? Abala lónìí nínú ìtàn, kí làwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tá a mọ̀ àbí tá a lè rántí rẹ̀? Àwọn nǹkan wọ̀nyí kan la ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín láàárọ̀ yìí. Ó yá, àárọ̀ yìí, kí làwọn ti ṣẹlẹ̀ nínú ìtàn? Ẹ̀yin ṣáà wá nǹkan fìdílé torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Wọ́n pẹ́ láyájọ́ ní lọ́dún 2009, ìyẹn ní ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2009. Nígbà náà, ẹni tí ń ṣe alága fún àjọ tí a mọ̀ sí African Union, tí ó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Libya, ìyẹn Muammar Gaddafi, ló jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ohun tí a mọ̀ sí ìṣèjọba àwarawa nílẹ̀ adúláwọ̀. Ó pé ẹgbọ́n kankan tó ń fẹ́ sọ fún yín, ṣe rí lílo ohun tó ń pè ní multi-party, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó pọ̀, ó máa ń padà wá ń mú ẹ̀jẹ̀, ó ń padà wá ń fa ìtàjẹ̀ sílẹ̀ láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè ni. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀ bákan náà nínú ohun tí a mọ̀ sí African Union náà, èyí tí ó gbé kalẹ̀ ní ilẹ̀ Ethiopia. Wọ́n ní kó ṣàlàyé wípé ṣeré ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú yìí ní ẹgbẹ́ ẹ̀yà mẹ́yà ti padà wà nínú ẹ̀, tó ṣe pé gbogbo ẹ̀yà mẹ́yà yìí ló ń padà wá mú kọ́ńbẹ̀sì ní máa tẹ̀jẹ̀ sílẹ̀ nílẹ̀ adúláwọ̀. Ó sì ní pé bí ẹgbẹ́ òṣèlú kan bá ti wà nípò, kò kí ń gba ààyè sílẹ̀ àbí fún ẹgbẹ́ òṣèlú míì láyè láti wà nípò nígbà náà. Wọ́n ní pé ní ọdún 2009 ní Muammar Gaddafi, ààrẹ ilẹ̀ Libya tó lógun mẹ́, ló sọ̀rọ̀ yìí jáde wípé bẹ́gbẹ́ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tẹ́ pé à ń lo ohun tó ń pè ní democracy, ìṣèjọba àwarawa, wọn ń fàyè sílẹ̀ fẹ́gbẹ́ òṣèlú tá a mọ̀ sí multi-party láti wà ẹdẹ́bẹ̀, wọ́n máa bẹ̀ sí ní pa wọn ni láwọn ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní pé láyájọ́ òní bákan náà lọ́dún 1822, wọ́n ní pé ṣe rí àwọn tí ó yẹ pé ẹrú ni wọ́n tẹ́lẹ̀ tí wọ́n kó lọ sílẹ̀ Amẹ́ríkà tó ń padà wọ́n pè ní American Blacks, wọ́n ní wọ́n padà lọ sí orílẹ̀-èdè tá a mọ̀ sí Libya, Liberia ojàre, èyí tó wà nílẹ̀ adúláwọ̀. Wọ́n ní pé àwọn gan ní ikọ̀ àkọ́kọ́ tí yóò kọ́kọ́ balẹ̀ ńbẹ̀. Wọ́n ní ilẹ̀ Liberia yìí ló wà, ibẹ̀ gangan ló ti padà dá àlùkò sílẹ̀ tá a mọ̀ sí Monrovia.
Wọ́n ní pé ilẹ̀ yìí ni wọ́n padà dá sílẹ̀ ní ìṣèrántí ààrẹ àkọ́kọ́ níbẹ̀ tí a mọ̀ sí James Monroe. Ìyẹn ni pé àwọn ẹrú àkọ́kọ́ tó kọ́ fi sílẹ̀ nílẹ̀ Amẹ́ríkà, wọ́n lọ sí orílẹ̀-èdè Liberia lọ́dún 1822 láì yájọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ nínú ìtàn, àmọ́ tẹ́ pé díẹ̀ ń bẹ tàwọn tí la sì ń ṣe ìrántí ẹ̀ dòní. Ọjà bákan náà láì yájọ́ òní lọ́dún 211, 211, ẹni tí a mọ̀ sí Roman Emperor Septimius Severus ló padà jọlọ́run nípè nílẹ̀ New York ní England. Wọ́n pé ó fi ipò sílẹ̀ tí wọ́n ti àlééfà rẹ̀ sílẹ̀ fáwọn ọmọ rẹ̀ méjèèjì kan tí a mọ̀ sí Caracalla àti Gẹ́tẹ̀, tí pé àwọn méjì fẹ́ràn àti májà. Wọ́n pé ṣe àwọn méjì yẹnu wọn ò kò, kódà ojoojúmọ́ ló máa ń jà. Wọ́n ní pé bákan náà láì yájò ní lọ́dún 960, 960, wọ́n ní pé wọ́n fi èèyàn kan jẹ́ gẹ́gẹ́ bí Emperor Taizu, ìyẹn Zhao Kuangyin. Ìjọ ìrìn gangan ni wọ́n padà fi jẹ. Wọ́n ní pé ara ẹni tí à ń sọ yìí, ó wà ń bẹ̀ fún sẹ́ńtúrì bíi 3. Kódà wọ́n ní pé ibi tí èyí ti wáyé ní ilẹ̀ China, ẹni pé ó pẹ́ dáadáa lórí ipò. Wọ́n ní pé òun gan ló ṣe àtúntò àti ìlọsíwájú ohun tí a pè ní Song Dynasty ní ibi tí a mọ̀ sí Southern China. Wọ́n ní ọdún 960 lèyí wáyé ń bẹ̀. Ní àyájọ́ ní bákan náà lọ́dún 1789, wọ́n ní ṣe rí orílẹ̀-èdè Amẹ́ríkà, ilé-ìgbìmọ̀ aṣòfin wọn àkọ́kọ́, wọ́n ní pé wọ́n yan George Washington gẹ́gẹ́ bí ààrẹ, tòun ti John Adams gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nílẹ̀ tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí a tún wo ohun tó ṣẹlẹ̀ láyájọ́ òní nínú ìtàn. Wọ́n ní pé ṣe rí abala kan nínú Bíbélì èyí tó ti pẹ́ jù, tó pẹ́ jù, tó pẹ́ jù, tí wọ́n pè ní the Codex Sinaiticus, táwọn kan pè ní Sinai Bible. Wọ́n pé òun ni wọ́n ṣàdédé rí lọ́dún 1859 nílẹ̀ Egypt. Wọ́n ní ẹni tó padà rí la mọ̀ sí Constantin von Tischendorf. Wọ́n pé ìyẹn mú kinní ọ̀hún, ó sì fi sápò, ó tọ́jú rẹ̀ pẹ̀lú rẹ̀. Wọ́n ní ọdún 1859 lèyí wáyé tó sì rí. Ẹ rí àǹfààní, ẹ sì rí àwòrán tó jẹ́ ti Bíbélì abala yẹn, èyí tẹ́ pé ó ti pẹ́ jù, tẹ́ pé òun gan ló pẹ́ jù láyè yìí, tá a mọ̀ sí Sinai Bible. Ẹ rí lójú amóhùnmáwòrán yín bẹ́ẹ̀. Bákan náà, wọ́n pé olórí ológun kan tá a mọ̀ sí Robert E. Lee lẹ́pọ̀n padà pẹ̀lú olórí ológun tó sì fi oyè lé lọ́wọ́ ní ọdún 1865. Bákan náà, tí ẹ bá gbàgbé, wọ́n ní pé ẹni tí a mọ̀ sí Mark Zuckerberg, Mark Zuckerberg ló yẹ pé ó padà wá ń ṣàlàyé, bẹ́ẹ̀ sì rí ó ṣiṣẹ́ lójú ohun tí a mọ̀ sí Harvard Dormitory Room. Bẹ́ẹ̀ sì rèé, ó ṣiṣẹ́ lójú Facebook. Wọ́n ní pé ó ṣiṣẹ́ lójú kíni? Lójú Facebook níbi tí a mọ̀ sí Harvard Dormitory Room lọ́dún 2004. Facebook tó gbóyún lò, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó gbóyún lò lónìí, ọdún 2004 ni Mark Zuckerberg, ẹni tó ní gangan fúnra rẹ̀, ló ṣiṣẹ́ lójú ẹ̀. Kò sẹ́ni tí ò máa lo Facebook lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bẹ́ẹ̀ sì ló sẹ́ni tí ò láǹfààní láti máa lo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yìí tí a mọ̀ sí Facebook tí di àkókò yìí. Ọmọdé, àgbàlagbà ló ń lo Facebook. Àmọ́ wọ́n pé wọ́n ṣiṣẹ́ lójú ẹ̀ lọ́dún 2004, Mark Zuckerberg ló ṣiṣẹ́ lójú ẹ̀ ń bẹ̀. Àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú ìtàn ìyẹn láyé nínú ìtàn láti mú wá fún yín lónìí. Mo lérò wípé ẹ mú nǹkan, ẹ sì rántí ẹ̀, àbẹ mú nǹkan, ẹ fi kọ́gbọ́n bẹ̀. Àwọn nǹkan wọ̀nyẹn lè ṣàkọsílẹ̀ torí àwọn ọmọ wa. Ó yá, ẹ já tẹ̀wájú kárùkè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí yànnà àwọn òyìn tá a ti mú kà fún yín o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, á wà lábala bí ta ti ń mú ìyànnà fún yín ẹ̀yin ọmọ Nàìjíríà. Mò ń kí yín bẹ́ẹ̀ mo sì ń rọ̀ yín, mo pé ẹ kú àtẹ̀mọ́ra gbogbo ibi tí a wà, gbogbo ibi tí a wà pátápátá nílẹ̀ yìí là ń kí wípé ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́ńbẹ̀rún. Èyí tí a ń rí yìí tó ń ṣẹlẹ̀ sí wa yìí lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ yóò kó nílẹ̀ lágbára Elédùmarè. Ẹ ṣàmì ẹgbẹ́tọ̀ ẹ̀mí. Gbogbo àwọn kan sọ pé àdúrà kan náà nílò, wọ́n pé ìgbésẹ̀ gangan náà nílò. Ó dá òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Èmi kan gbà wípé bàbá gbé ìgbésẹ̀, ó ṣeéṣe kí nǹkan padà da lórílẹ̀ Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ mọ̀ pé kò sí ohun tó da tí kò fẹ́ àdúrà, kò dẹ̀ sẹ́ni tí ò da tẹ́ gbogbo ẹ̀ pátápátá náà ló ń padà ń fẹ́ àdúrà. Orílẹ̀-èdè Nàìjíríà la wà yìí, nǹkan ṣó da, nǹkan ṣé kò dẹ́gbọ́n la mọ̀ wípé nǹkan ò ṣẹnure lórílẹ̀-èdè tí a wà yìí. Àgàgà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ṣe ń jáde, bọ́n ṣe ń fẹ̀hónú hàn, ń bá àwọn èèyàn ti ṣeré pòrà lórílẹ̀-èdè Nàìjíríà, bí ìyà tí ń jẹ àwọn èèyàn lọ́tùn lósì, ó jẹ́ ohun tó ń kan àwọn àgbààgbà lóminú lórílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ sì rèé, ó jẹ́ ohun tó pé ó ń mú ìbànújẹ́ ọkàn bá àwọn àgbààgbà nílẹ̀ yìí bákan náà. Gbogbo wa la mọ̀ bí àwọn ọ̀dọ́ tó ń ti àwọn àgbààgbà nílẹ̀ yìí bí jẹ́ pé wọ́n ti ṣe ń sọ àwọn ọ̀rọ̀ kùgbákùgbé, kódà àwọn ẹlòmíì ò fẹnu kọ́ sọ nǹkan báyìí, nǹkan báyìí ló ń lọ nílẹ̀. Ẹlòmíì ṣe báyìí, ó padà wá sóbi epo nílẹ̀ wa Nàìjíríà. Láàárọ̀ yìí bẹ́ẹ̀ bá dé àwọn ilé iṣẹ́ epo, ẹ rí àwọn èèyàn tó tò lọ́wọ̀ọ̀wọ́ síbẹ̀ tó fẹ́ gbowó. Bẹ́ẹ̀ bá dé ibi tí àwọn èèyàn ti ń gbowó, ìyẹn lẹ́nu máṣíìnì ìpowó, ẹ rí àwọn èèyàn tó tò lọ́wọ̀ọ̀wọ́ tó fẹ́ gbowó ń bẹ̀. Bẹ́ẹ̀ bá tún dé àwọn ẹnu gáràjì pápápá, ẹ rí tún àwọn èèyàn tó ń dúró pẹ̀ ẹ gba ₦100 lọ́wọ́ mi, mi ò ní 200. Ẹ rí àwọn èèyàn tó ń bẹ ọlọ́kọ̀ ń bẹ̀. Àwọn kan wà jẹ́ pé wọn ò tiẹ̀ rọ́jà tà. Màmá kan nípa àwọn kiri ní ọ̀sẹ̀ yìí lọ́jọ́ kan, àwọn sì pa 1,000, ìyẹn ₦1,000 lórí ìkiri oúnjẹ ọjọ́ kan, àwọn pa 1,000. Tó túmọ̀ sí pé àwọn èèyàn ní náírà tó fẹ́ kó fún àwọn màmá yìí pé ẹ gbà, àwọn fẹ́ rajà. Àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ pé àwọn màmá yìí ò wá rọ́jà tà lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó pé àwọn kan tí ń tajà ẹja ní àwọn àgbò kan ló ń pariwo pé ẹja àwọn tí ń bàjẹ́ nínú fírízà táwọn gbé kinní ọ̀hún sí. Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ oúnjẹ ló ń bàjẹ́ mọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìyá àánú ló lè ṣàlàyé orí oúnjẹ tó ti bàjẹ́ nílé tàwọn náà fún yín. Ọ̀dà ẹja tẹ̀wájú láàárọ̀ tòní, kí làwọn nǹkan tí à ń kojú lórí Nàìjíríà? Wọ́n pé ọmọ yìí sípò ààrẹ lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu lábẹ́ òṣèlú APC, ó kún fẹ́ fi ìjọba fìdí ẹ́ sórí ipò lórí Nàìjíríà. Ó pé ìdí gan rèé tà fi owó náírà níta. Ó pé ìdí gan rèé tó fi jẹ́ wípé epo nílẹ̀ wa Nàìjíríà àkíní ọ̀hún ó jẹ́ bẹ́ẹ̀ ni pé ààrẹ rà ó sì hàn gógó gógó lórílẹ̀‐èdè yìí. Kíní ọ̀hún ó wá ní pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì dúró gàtẹ́gàtẹ́. Àwọn ọmọ Yorùbá tiẹ̀ ti sọ wípé àwọn ò tiẹ̀ fẹ́ dúró tẹ́lẹ̀, kíní ọ̀hún ti sú àwọn, àwọn ò lè máa fojoojúmọ́ máa pariwo máa rojọ́ tí ò ní ìtumọ̀. Káwọn kúkú máa lọ, kóníkálukú máa lọ. Ẹ wo àwọn àjọ NLC, wọ́n pé àwọn ò lè bọ́ta ṣe ìfẹ̀hónúhàn mọ́, kó ti sú àwọn pátápátá. Wọ́n ní pé báwọn bá ṣe ìfẹ̀hónúhàn lénìí, ohun tó yìí máa ṣẹlẹ̀ náà ló yìí máa ṣẹlẹ̀. Wọ́n pé báwọn bá bọ́ta pariwo lónìí, ohun táwọn ìjọba sì máa ṣe náà ló sì máa ṣe. Wọ́n ní pé ìyẹn ò ní kí ìjọba padà wáyíwà padà. Wọ́n wá ní pé kí láǹfààní ariwo táwọn ń pa láti yẹjọ́ ìwá ju káwọn fi káàdì ìdìbò aláwọ̀ kúrò pé àwọn dìbò fẹ́ni tó wà wọn wípé yóò ṣe ohun tó tọ́ nílẹ̀ wa Nàìjíríà. Àwọn ọmọ àwọn Yorùbá wọ́n pẹ́ láyé ń bí ohun táwọn tiẹ̀ fẹ́ kọ́ nìyẹn. Ohun táwọn fẹ́ ni pé káwọn kó bàtà, káṣọ, kó báàgì, káwọn tẹ̀wájú lọ sílẹ̀ òmìnira wọn. Àmọ́ ẹ jẹ́ kí a wo kinní yìí lọ́tùn lósì ká sì fi ọpọlọ gbé dáadáa. Wọ́n ní pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, ó ń kan Yorùbá bọ̀, ìnira dé bá ọmọ Nàìjíríà. Ó ń kan Yorùbá bọ̀, owó wá dọ̀fẹ́ wá dohun tá a wá tì. Ó ń kan Yorùbá bọ̀, Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa sùn sẹ́nu máṣíìnì tí ń pọ̀wó nílẹ̀ wa Nàìjíríà. Ó ń kan Yorùbá bọ̀ sínú. Òun ni àwọn pẹ́pẹ́ ìyá la ń fi ń ṣeré yìí. Ẹ jẹ́ kó ní kálukú kó máa lọ. Ẹ wáyé pé àwọn tó ní kó ní kálukú máa lọ òkú wa parọ́ báyìí. Mọ ìwé wọn mọ̀ bí àwọn tí wọ́n wá ń lò tó jẹ́ agbófinró nílẹ̀ yìí, bóyá ìyá yìí wọn ò wá dùdọ̀ tàwọn náà ni. Tí pé àwọn ọmọ Nàìjíríà, àwọn mẹ̀kúnnù òrówó gbà, ẹlòmíì sì ń rówó báyìí. Bí àwọn kan wọ́n ní mílíọ̀nù 2 nínú àkáǹtì, mílíọ̀nù 5, 10 nínú àkáǹtì, síbẹ̀síbẹ̀ wọn ò láǹfààní àti gbowó òun jáde. Ó dàbí Ọlálékan Ìgè tó pé òun ní owó tó wó lápò nínú àkáǹtì, àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá ní pé kò sówó lọ́wọ́ òun. Mo ní bàbá ẹni ò ṣeé ṣe pẹ̀lú owó tẹ nílà káwọn nígbà kò sówó táwọn ìfẹ́ gbowó ọ̀hún jáde. Àwọn ń fowó, àwọn fi ń ra owó lórílẹ̀ Nàìjíríà ni. A ti wọ́n lẹ̀ Nàìjíríà báyìí, a ti ń fowó ra owó lórílẹ̀ Nàìjíríà. Ẹni lówó lọ́wọ́ ti ń mu gàrí àtẹ̀pà, kò ní pé kò lówó lọ́wọ́ o. Nígbà gàrí àtẹ̀pà ló wà ní yàrá tó ń mu tó ń bù mu. Wọ́n ti sọ lówó, wọ́n ti sọ di táníkà ọ̀sọ́ gangan lórílẹ̀ Nàìjíríà. Mo sọ fún yín, bẹ́ẹ̀ bá lọ báyà àánú á sọ fún yín iye ẹja tó ti bàjẹ́ nínú fírísà rẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ pé wọn ò rí ná tàn sí. Ìgbà tẹ́ ẹ̀ sépo tó máa tàn sínú fírísà ńkọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tajà yìí lọ́yẹ̀ kí ní ọ̀hún ti padà bà ọjà wọn jẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà apá abita wà rèé nílẹ̀ yìí o. Wọ́n pé wọ́n fẹ́ gbé ìjọba fìdí ẹ́ sípò. Ẹgbọ́n ṣòótọ́ ni. Kí ní ọ̀hún jọra wọn lóòótọ́ bọ̀. Àná fún wọn kan léde níbi tí wọ́n wòye tá a mọ̀ sí Tinubu ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kùgbákùgbé sí ààrẹ Muhammadu Buhari. Fún ọ̀hún ó sì yà mí lẹ́nu púpọ̀ fún àwọn tó bá ti láǹfààní àti wò ó. Nítorí tí bàbá ń sọ pé F9 F9 Buhari F9. Ẹ̀yin pé ìyẹn náà ni pé àwọn náà mọ̀ wípé ìjọba tó wà nípò yìí gbogbo ẹ̀ ohun tó kọ́ tó ń ṣe pátápátá F àti 9 ló ń gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ṣe fún àwọn ọlọ́fẹ́ náà ara wọn sọ o, kò ń ṣàwá báyìí. Fún àwọn ọlọ́run padà wá ń tú àṣírí ara wọn síta, kò ń ṣàwá. Àmọ́ ohun kankan dá mi lójú pé lọ́jọ́ kan lọ́jọ́ kan nǹkan á bọ̀ síbò pò, ọjọ́ kan ọjọ́ kan oníkálukú á padà gbalé bàbá rẹ̀ lọ. Wọ́n pé ohun tó yà mí lẹ́nu jù ni pé àjọ ASUU wọ́n pé àwọn ṣetán tiwọn láti bọ́ta jókòó ronú ìgbésẹ̀ tó kàn. Ó ń gbọ́bọ̀, a sì ń sọ̀rọ̀, a sì ń dákẹ́ àbí kankan. Ṣé wọ́n pé àjọ ASUU náà máa padà sí ilé ẹ̀kọ́ wípé àwọn ò ṣiṣẹ́ mọ́? Fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ pé ẹni kí wọ́n padà sí ilé ẹ̀kọ́ pa. Ó dáa, amú ìkan wá fún yín pé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn ológun lọ́wọ́ ìyá àjà nílé ẹ̀kọ́ tá a mọ̀ sí UNIBEN. Wọ́n ní wọ́n wọ̀ ìyá àjà látàrí pé àwọn ológun wọ ní ilé ẹ̀kọ́ náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa kó wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gba owó lẹ́nu ATM. ATM tó jẹ́ tàwọn akẹ́kọ̀ọ́, ẹ̀ tún lọ síbẹ̀ lọ rí gbowó ńbẹ̀. Ṣé ẹ̀yin ò ní báríkì ológun ni? Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa fìyà tó pọ̀ jẹ wọn náà. Wọ́n ṣe méjì léṣe. Wọ́n tún ẹni tó jẹ́ ọ̀gá àgbà tá a mọ̀ sí CSO, ìyẹn náà tún gbàgbájú ọ̀fẹ́. Ṣé ibi tá à ń lọ lórílẹ̀ Nàìjíríà, ṣé nǹkan wa ń dàbí? Àbí eléyìí wá jẹ́ ohun tó tẹ́ pé kíní ọ̀hún ó sì ń ṣòro sọ díẹ̀díẹ̀. Inú wa sì ń dùn lórílẹ̀‐èdè yìí. Apá abita wà rèé o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan sọ pé kọ́ tiẹ̀ ti lé ẹ̀kọ́ pa, kó ní kálukú jókòó sílé torí ètò ààbò fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí. Ètò ìdìbò ń bọ̀, orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ dàrú. Àmì òtún orílẹ̀-èdè Nàìjíríà ti dàrú o. Tẹ́pẹ́ lánàá wọ́n sì pariwo ṣèfẹ̀hónú hàn ní ìlú Ìbàdàn. Kódà wọ́n lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ gómìnà ọ̀dọ̀ Ṣèyí Mákindé ń bẹ̀. Yàtọ̀ sí ìlú Ọ̀yọ́ nìkan wáyé ní ìlú Warri bí tí a mọ̀ sí Delta. Ìyẹn ò tí ì tán síbẹ̀ o. Ìtọ́wá ilẹ̀ Enugu ńkọ́, Èkó àtàwọn bòmíì lórí pé kò sípo, kò sówó náírà. Àwọn ẹgbẹ́ kan sọ pé àwọn ṣetán láti bọ́ta dẹ̀ sí ṣe fẹ̀hónú láti ẹgbẹ́ kí ni kò sí ohun tí a mọ̀ sí epo nílẹ̀ yìí táwọn lè rà. Àbí apá abo láti fẹ́ rípo rà lórí Nàìjíríà? Ẹni tí ò bá sì rípo rà rèé ń bá ọ̀lọ́ ìfẹ́ ṣiṣẹ́. Ó tún sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ náà máa padà ti iléeṣẹ́ pa. Owó náírà ò sí ń ta, báwo la ìfẹ́ owó náírà fi jẹun? Olúwa tiẹ̀ wá ṣeun. Igbákejì ààrẹ fúnra ẹ̀ sọ wípé báwọn ọmọ Nàìjíríà ò bá lówó náírà lọ́wọ́, kò sówó tó yẹ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ pé ẹ gbà, ẹ fi ra kúlíkúlí, ẹ fi ra ẹ̀pà, ẹ fi ra chewing gum, ẹ fi ra súùtù, ẹ fi ra àwọn nǹkan kan ìpápánu nílé ẹ̀kọ́. Kò sí owó láì fi wa kẹ̀kẹ́ ní márúwá, kò sí owó láì fi ra epo, kò sí owó láì fi ra ẹgbá, kò sí.
Ó ní ìyà yìí pọ̀. Apá abita wà lórí Nàìjíríà o. Wọ́n pé kódà arábìnrin kan ṣàdédé gbẹ̀mí mì ní ìgbà tó ń gbẹ̀bí ẹ̀ lọ́wọ́. Ẹnìkan tún kú lánàá ní báǹkì, ó lè dé ṣubú, ó sì gbẹ̀mí mì. Lóye pé wọ́n ń tún ọ̀fẹ́ gbowó ní báǹkì lórí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Wọ́n ní pé ní àná fún wọn kan léde wípé wọ́n ń so òkúta báyìí lu báǹkì kan ni. Kódà wọ́n sun báǹkì míì. Àwọn èyí tún ń bọ̀ta rèé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń lọ lóde. Bẹ́ẹ̀ bá dé báǹkì, bá máa fún yín nọ́mbà ní nọ́mbà 200, nọ́mbà 5,000. Nǹkan yìí dẹ̀ rí àwọn báǹkì, inú báǹkì máa ń dùn tó bá ti rí àwọn nǹkan báyìí ni. Wípé èrò pọ̀ lọ́dọ̀ àwọn dáadáa, wọ́n fẹ́ fi mọ èèyàn tó wà lọ́dọ̀ wọn ni. Ọlọ́run dáríjì mí. Àwọn nǹkan tó wà níbí báyìí, ìmíì tún bà mí sọ pé wọ́n ní pé ṣe rí àwọn kan sùn sẹ́nu máṣíìnì èyí tí ń pawó lórí Nàìjíríà, ẹnu ATM tí ń pawó nílẹ̀ yìí. Èyí ó yani lẹ́nu púpọ̀. Àmọ́ gbogbo ẹ̀yọ́ lọ́hùn àbá ń fọ́n wá fún yín àwọn nǹkan àti ìmíì ló fà á pé ẹ̀ ní àǹfààní àti wò ó. Àmọ́ sì ń yani lẹ́nu pé àwọn èèyàn ń gbé ẹní lọ sí báǹkì, wọ́n sì lọ ń sùn síbẹ̀. Ṣé ẹṣẹ́ ẹ̀bí wọn wá ní ṣé irú ẹ̀ wáyé tẹ́lẹ̀? Ẹbí wá ṣé irú ò sí tẹ́lẹ̀? Bí nǹkan mi ò bá sí ń bẹ̀ tó pé wọ́n kàn fẹ́ fìyà jẹ ọmọ Nàìjíríà, ṣé irú ayé tẹ́ ká máa gbèrè lórílẹ̀‐èdè Nàìjíríà? Afẹ́ni tí ò bá fẹ́ sọ̀rọ̀ nìkan ni ẹni tí kìnnà òun bá kàn gbọ̀ngbọ̀n yóò sọ̀rọ̀ síta. Báǹkì kan fáwọn èèyàn ₦2,000 lójúmọ́. Ẹ jọ kí ₦2,000 hàn nínú ìṣòro tó wà lórílẹ̀ Nàìjíríà. Owó tí ò repo, epo lásán 1,200 ló ń tà á. Owó òun repo kò ra ẹ̀sì. Tí káwọn lọ kú lébi ni èèyàn tó lówó lọ́wọ́ tó sì ń kú lórí owó ẹ̀. Ọlọ́run nìkan ló máa dájọ́. Ẹ wò ó, wọ́n pé wọ́n fẹ́ gbé ìjọba fìdí ẹ sórí ipò pé ìdí gan rèé. Bàbá yìí ń dá wa padà sóhun tó ṣẹlẹ̀ ní ọdún 1993. Àwọn kan sì ti ń sọ tẹ́lẹ̀ wípé ṣé kò yẹ pé ohun tó ṣẹlẹ̀ lọ́dún 1993 ló máa padà wá ṣẹlẹ̀ lọ́dún tá a wà yìí, 1993, 2023. Kí ni ọ̀hún fẹ́ jọra wọn díẹ̀ àbí? Ọ̀dà ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú èyí. Ẹ̀yin àgbààgbà yín lóye èyí dọwọ́ yín. Ẹ jókòó, ẹ wòye, ẹ wò ó, èsì ohun tó wà lọ́kàn tí ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ńbẹ̀ yẹn. Mọ́ kí mọ́ wáyé wípé ọ̀sẹ̀ yìí yóò sùn wá bẹ́ẹ̀ sì rí bọ́pọ̀ ọ̀sẹ̀ yìí ṣe lọ pátápátá ta fẹ́ mọ́sẹ̀ míì lágbára ṣe Elédùmarè. Owó, ọlá, eré àtayọ̀ ni yóò máa jẹ́ tiwa o. Mọ́ kí mo sì rọ̀ yín pé ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí òpó YouTube wa, Facebook tòun ti Instagram. Mo kí àwọn ọ̀gá lọ̀gá lẹ́nu iṣẹ́ ìtọ́ pé àwọn gan ló ń ṣàtìlẹ́yìn fún wa lórí ètò Ojúmọ́ Láyọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa bákan náà. Ẹ à ń sọ wípé àkàndò ò ní mú yín lọ́wọ́. Ọ̀yá Sọ́ní Sodiq Abiodun ṣetán lè ní ó fẹ́ màrèlé ẹkún mọ̀ wípé ogún ọmọdé kò lè ṣeré fògùn ọdún tí pé àlejò lè ní sí kó nílé kó má padà wá relé rẹ̀. Sọ́ní Sodiq Abiodun ń dágbére fún yín láàárọ̀ yìí pé tí dọ̀jú ajé, ẹ jẹ́ ká firi tó ń tayọ̀ pàdé ńbẹ̀ o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.